Ń wo ìpè tó lọ́lá tí Jésù ti fi pè wá sí ìgbàlà àti àlùyọ. Lẹ́yìn ìṣẹ̀dá, ènìyàn ṣubú, ó sọ ògo nù. À ń gbé ìgbé ayé òṣì àti ẹ̀ṣẹ̀. Eléyìí ó kó àìsàn àti àjálù wọ inú ayé. Èyí tó wá burú jù ni wípé a ò ní ìbáṣepọ̀ kankan mọ́ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá. Ọkàn Ọlọ́run gbọgbẹ́, ìfẹ́ ńlá àti ìkáàánú rẹ̀ lórí wa ó fẹ́ẹ̀ ṣègbé. Àfìgbà tí Jésù Olúwa fi ara rẹ̀ sílẹ̀ láti kú ikú arọ́pò fún wa. Ìdí nìyí tó fi jẹ́ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò rí ìdáríjì àti ìṣẹ́gun gbà. Lónìí, ìránṣẹ́ Ọlọ́run yóò mú wa rin ìrìn àjò sí ìgbàlà àti ojútùú sí gbogbo ìṣòro wa.
Ìṣe orí 14 ẹsẹ̀ 10, ó wí fún un ní ohùn rara pé, dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ. Ó sì ń fò sókè, ó sì rìn. Ó sì ń fò sókè, ó sì rìn. Ìpín ara kíkún yẹn pòórá. Agbára wọlé lálẹ́ yìí. Gbogbo àrùn yóò pòórá lálẹ́ yìí. Gbogbo ìkáàárẹ̀ rẹ yóò pòórá. Bó o ṣe gbọ́ ọ̀rọ̀ náà, dìde lójijì. Bó o sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Ọ̀rọ̀ yìí ó ń tọ̀ mí bọ̀, okun ìgbàlà Olúwa láti jẹ́ kó lè dúró, wàá rí gbà lórúkọ Jésù. Nípa tara ló lè yìí, egungun rẹ tó kárẹ̀ yóò gba okun. Ikùn rẹ tó tóbi tó dàbí ẹni wípé wọ́n di nǹkan kan sínú rẹ̀ ní bí àṣẹ ti ń jáde lálẹ́ yìí, gbogbo tó dì sínú ikùn rẹ yẹn yóò pòórá lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yẹn, nígbà tí o bá gbọ́ ọ̀rọ̀ náà lálẹ́ yìí pé là, ojú rẹ tó fọ́ yóò sì là. Ọwọ́ tó gan tó lè nà tí ò ṣeé lò yẹn lálẹ́ yìí yóò nà. Gbogbo n kò lè ṣe, n kò lè ṣe, n kò lè ṣe yóò pòórá nínú ayé rẹ. N lè dìde dúró, ìyẹn yóò dohun ìgbàgbé. N kò lè jókòó, ìyẹn yóò dohun ìgbàgbé. N kò lè gbọ́, yóò dohun ìgbàgbé. N kò lè tẹ̀bá, yóò dohun ìgbàgbé. N kò lè rìn, kò lè sáré, gbogbo yẹn yóò dohun ìgbàgbé. Yóò ń bọ̀ wá sí ọ̀nà rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Báyìí, ẹ wo eléyìí, ẹ wo eléyìí. Paul Apostoli tó ń wo ọkùnrin yìí, ó wí fún ní ẹsẹ̀ 10 ní ohùn rárá pé kò fọwọ́ kàn ó, kò mí o, kò fi òróró sí lára o, kò ṣe nǹkan kan o, ọ̀rọ̀ náà ni kílèrè díẹ̀, nítorí pé Paul Apostoli ó ti kún fún Kristi, ti kúnnú ayé rẹ̀ àti ẹ̀mí Kristi kúnnú ayé rẹ̀. Jẹ́ kí n ṣe àlàyé eléyìí fún ọ báyìí. Nígbà tó bá di Kírísítẹ́nì, wàá na ọwọ́ rẹ méjèèjì báyìí. Sẹ́ẹ̀rí mi náà nǹkan yẹn? Wàá na ọwọ́ rẹ méjèèjì báyìí. Wàá wá rí Jésù tó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Ó wá wo dọ́dọ̀ rẹ, ó wá wọnú rẹ, ọwọ́ rẹ kan ọwọ́ rẹ, orí rẹ kan orí rẹ, ikùn rẹ, ara rẹ ó kan ara rẹ, ẹsẹ̀ rẹ ó kan ẹsẹ̀ rẹ. Báyìí ọwọ́ àti Kristi wá ń gbénú rẹ lẹ́kùnrẹ́rẹ́ nígbà tó dẹni ìgbàlà. Báyìí ohunkóhun tó bá wá sọ báyìí yóò wá jẹ́ ọ̀rọ̀ agbára, yóò jẹ́ ọ̀rọ̀ àṣẹ, yóò jẹ́ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ, nítorí pé kò kì í ṣe ìwọ ló ń sọ̀rọ̀ mọ́, Kristi ló ń sọ̀rọ̀ nínú rẹ. Bí mo ṣe wá dúró níhìn yìí o, kì í ṣe èmi ló ń bá ọ sọ̀rọ̀ báyìí, ẹ̀mí Ọlọ́run nínú mi o ló ń sọ fún ọ wípé dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ, agbára yóò sì wá, wá dìde lórúkọ Jésù. Kristi yóò bá ọ sọ̀rọ̀. Agbára kan náà tó ní lákòókò ìṣẹ̀dá, agbára tá a fi dá ayé, agbára yẹn yóò sọ̀rọ̀ lálẹ́ yìí, yóò wí pé dìde dúró sánsán ní ẹsẹ̀ rẹ. Gbogbo ìkáàárẹ̀ rẹ, gbogbo àìlera rẹ, gbogbo àìsàn rẹ, gbogbo àrùn rẹ, gbogbo ara kíkú yẹn yóò pòórá. So ti ṣe tán? Mo ní so ti ṣe tán? Ìgbàlà ń bọ̀, ìdáríjì ó ń bọ̀, ìràpadà ó ń bọ̀, yóò tó ẹ̀ wá lónìí.
A ti dé gbàgede òtítọ́. Mo láyọ̀ torí mo mọ ohun tí Ọlọ́run ń fẹ́ ṣe nínú ayé rẹ. Àkọ́kọ́, gbà á lónìí. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Ìkejì, kí ló dé tó ò lè ṣe ìpinnu yìí báyìí? Ìpinnu láti gba Jésù láàyè nínú ayé rẹ. Ìkẹta, ọ̀rẹ́ mi, ayọ̀ ń bọ̀.
Eléyìí máa ń jẹ́ kí ìtàn ìgbàlà wa dùn gbọ́ létí. Ayọ̀, àlàáfíà, ìlérí àti agbára yóò wọ inú ayé rẹ. Tí o bá ti mọ Jésù, mò ń pè ọ́ lákòókò yìí bí Ọ̀mọ̀wé Kúmúyì yóò ṣe darí wa sí ọ̀dọ̀ Olùgbàlà.
Ẹ jẹ́ kí a tẹríba ká di ojú. Tẹ orí rẹ ba kó o di ojú rẹ. Ó ń bọ̀ báyìí, ó ń bọ̀ báyìí, ó ń bọ̀ báyìí. Ìgbàlà, ìdáríjì, ìhìnrere ti sọ fún wa wípé ẹnikẹ́ni tí ó bá ṣàképe orúkọ Olúwa yóò a ó gbà á là. Bó o bá ń fẹ́ ìgbàlà náà lónìí, tí o bá ń fẹ́ ìdáríjì yẹn lónìí, tí o bá ń fẹ́ òmìnira yẹn lónìí, tó o sì wí pé mi ì fẹ́ jẹ́ aláàárẹ̀ mọ́, mo fẹ́ ní ìgbàlà Olúwa tí yóò fún mi ní okun ti ẹ̀mí, níbikíbi tó o bá wà, na ọwọ́ rẹ sókè. Kí Ọlọ́run kó bùkún fún yín. Eléyìí ò ní rí ọ kọjá. Mo léléyìí o kò ní rí ọ kọjá. Ibikíbi tó o bá wà, lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ ọ̀tún, níwájú mi, lẹ́yìn tó jìnnà réré, ibikíbi tí o bá wà, òun fẹ́ ìdáríjì yẹn nísinsìnyí. O sì ń fẹ́ kí gbogbo ìkáàárẹ̀, gbogbo kò ṣeé ṣe, gbogbo àrùn, kí gbogbo rẹ̀ kó pòórá, àti pé kí okun ìgbàlà, agbára ti ìhìn rere nínú ìgbàlà kó wá sínú ayé rẹ nísinsìnyí. Ibikíbi tó bá wà, nawọ́ yẹn sókè. O jẹ́ ọmọkùnrin, ìgbàlà wà fún ọ. O jẹ́ ọ̀dọ́mọbìnrin, ìgbàlà wà fún ẹ. Àkókò yìí sì ní àkókò náà tó yẹ kó o tẹjú mọ́. Má ṣe fààyè gba nǹkan kan láti pe àkíyèsí rẹ. Ìgbàlà, ìgbàlà, bá Olúwa sọ̀rọ̀. Bó o ṣe nawọ́ rẹ sókè, bó o ṣe ń dìde dúró, rí i dájú wípé ò ń dáhùn sí ìpè Olúwa yìí nísinsìnyí. Jésù Kristi wípé, wò ó, mo dúró ní ẹnu ọ̀nà, mo sì ń kànkùn. Mo dúró ní ẹnu ọ̀nà, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi, nínú gbogbo ìwàásù tó ti ń gbọ́ yìí, ohùn rẹ̀ ló ń gbọ́ yẹn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi yóò wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì bá jẹun, ó ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, n ó fún ní okun. Na ọwọ́ rẹ sókè kó o sì dìde dúró lórí ẹsẹ̀ rẹ níbikíbi tí o bá wà. Ẹ̀yin tẹ́ ẹ so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ dìde dúró fún ìgbàlà rẹ nínú ilé rẹ, níbi tó o wà, níbi tó o ti ń wò, nínú ìjọ àdúgbò, níbi tó o ti ń wò, lórí pápá níbi tó o wà tó o ti ń wò, nínú yàrá ìgbaniwọ̀sí tó o wà, níbikíbi tó o bá wà tó o ti ń wò, na ọwọ́ rẹ sókè kó o sì fi ọkàn rẹ sí i. Má ṣe mọ̀ wọ̀túnwòsì káàkiri. Jẹ́ kó yẹ kó yí ọ nísìn pé ìgbàlà ti dé o. Kó o wá ya ẹnu rẹ kó o sọ fún Olúwa, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìgbàlà ti jẹ́ tèmi. Ohun tí ò ṣeé ṣe fún ọ tẹ́lẹ̀ láti rìn déédéé, láti rìn lọ́nà tó tọ́, láti rìn ní ọ̀nà tó rótọ́ lọ sí ọ̀run, gbogbo yẹn yóò wá di ṣíṣe ṣe nísinsìnyí. Mo jọ̀wọ́, mo jọ̀wọ́ ayé mi fún Kristi pátápátá. Fi ayé rẹ fún un kí pẹ̀lú ìgbàgbọ́, kó o sì mọ̀ wípé nípa oore ọ̀fẹ́ la fi gbọ́ là nípa ìgbàgbọ́, kí n ṣiṣẹ́ ti rẹ̀ nìkan, ẹ̀bùn Ọlọ́run ni. Má dúró dè mọ́ lára, má dúró de kó ń láàgùn tàbí ìlàkàkà. Jẹ́ kó yẹ kó yí ọ wípé lọ́gán tó o bá di Olúwa mú wípé ó ní olùgbàlà mi, ìgbàlà yẹn yóò dì í. Sọ fún Olúwa, sọ fún pé Olúwa ẹ ṣeun, mo mọ̀ pé ẹ ti ṣe, ó ti di ṣíṣe. Mo ló ti di ṣíṣe. Ẹ nawọ́ yẹn sókè bó ṣe dìde dúró, ń ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tẹ́ ti fi fún olókólókò pé ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí ó wà fún olúkúlùkù tí ó bá ké pe orúkọ Olúwa. Mo gbàdúrà Olúwa, gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ dáríjì olókólókò ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé okun àti agbára àti eegun ẹ̀yìn àti ipá tó ń ti ìgbàlà lẹ́yìn yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, bí wọ́n wá ń padà lọ sí ilé wọn, ń lọ sí ibi gbogbo, agbára láti dúró sánsán, agbára láti dúró déédéé, agbára láti dúró nínú òdodo, agbára láti ta kété tí wọ́n ó dá yàtọ̀, tí wọ́n ó dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó tayọ, tó dá yàtọ̀, ẹ fi fún olókólókò ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Olúwa ti ṣe é.
Mo ló ti di ṣíṣe. Sọ wípé a ti gbà mí là. Na ọwọ́ kan sókè báyìí, kó o sì gbé ọwọ́ kejì lé ibi tó bá ti ní ìpèníjà kípèníjà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí. A mọ̀ wípé ẹ kò tí ì yí padà, agbára yín kò yí padà, àwọn ìlérí yín kò yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tá a bá béèrè ní orúkọ Jésù Kristi, ẹ ó fi fún wa lákòókò yìí. Fún olókólókò níhìn yìí, fún olókólókò lọ́hùn yẹn, fún olókólókò tó ń tẹ́tí sí wa tó so papọ̀, agbára ó so papọ̀ pẹ̀lú yín nísinsìnyí. Nítorí náà Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ àtòkè wá kó tó ẹnìkọ̀ọ̀kan wá báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ kó di lílà lórúkọ Jésù. Gbogbo ibi tí nǹkan ti wú lágọ̀ọ́ ara rẹ kó di lílọ sílẹ̀ báyìí lórúkọ Jésù. Etí tó di àìlèsọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ohunkóhun tó wú ike lẹ́yìn, ohun tó wú ẹsẹ̀ tó tóbi bíi ti erin, gẹ̀gẹ́ ọrùn jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé àrùn kò gbóògùn bíi kánsà, bíi ara ẹrẹ jíjẹ jẹjẹrẹ, ìṣòro tinú tàbí tòde, mo gbàdúrà gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àwọn tó ní ara kíkú, arọ tàbí ìyarọ, ara gbígbẹ, mo gbàdúrà dìde sánsán báyìí lórúkọ Jésù. Àrùn nínú àgọ́ ara rẹ kó pòórá, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 pòórá lórúkọ Jésù. HIV AIDS gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ìbéèrè àwọn ènìyàn yín, ẹ dá wọn lóhùn nísinsìnyí níbi gbogbo, lọ́tùn lósì, láàrin gbùngbùn, níwájú, níbikíbi, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà pé àmì àti ìyanu nísinsìnyí lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé iṣẹ́ ìyanu níbi gbogbo, iṣẹ́ agbára àtòkè wá kó farahàn níbi gbogbo. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà lẹ́nu kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun nítorí pé mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, bàbá mímọ́ ẹ ṣé o, bàbá mímọ́ ẹ ṣé o, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, bàbá mímọ́ ẹ ṣé o, bàbá mímọ́ ẹ ṣé o. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, bàbá mímọ́ ẹ ṣé o. Come on. Bàbá mímọ́ ẹ ṣé o. Come on, band, take it. Yeah. All right, you guys respond. Ready? Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, bàbá mímọ́ ẹ ṣé o, bàbá mímọ́ ẹ ṣé o. One more time. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, bàbá mímọ́ ẹ ṣé o, bàbá mímọ́ ẹ ṣé.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí èmi náà ṣe rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú, àmọ́ ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì míì tún ń bọ̀ lọ́nà. Ìbùkún Ọlọ́run dájú fún ọ tí o bá kópa nínú ètò yìí. A dúpẹ́ púpọ̀.